You are welcome to Celestial Half Hour Televisions.
Èyí ni yóò mú wa gbadé ògo. Èyí ni yóò mú wa gbadé ògo. Tí bàbá ṣèlérí rẹ̀ fún wa, àmín.
Jẹ́ kí a tẹríba fún àdúrà ènìyàn mẹ́ta. Ẹni àkọ́kọ́ tí ó bá wa gbàdúrà ní ṣókíṣókí, bàbá ìjọ kejì tí ó di ayé CCC Parish 1, Special Venerable Adéyẹyè Echo, ṣókíṣókí. Ẹni ẹ̀kejì ni màmá wa Mother Celestial Prophetess Olówó Paríjà ní ṣókíṣókí. Ẹni ẹ̀kẹta, àwọn ni bàbá wa Superior Evangelist Afres ní ẹni kẹta ní ṣókíṣókí. Àdúrà.
Jehovah. Jésù Kristi. Máíkẹ́lì mímọ́. Ẹlẹ́dàá ṣẹ̀dá. Ọba ní Alpha àti Omega. Ògo ní forúkọ ẹ lókè ọ̀run. Bàbá, gba ọpẹ́ wa. Aṣáájú, dúpẹ́ ní ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́ fún àwọn ọmọ rẹ. Ẹ̀dá àwọn ọ̀rọ̀ ọjọ́ kẹfà. Pé ìmọ́lẹ̀ ọjọ́ òní mọ́. Ẹ jẹ́ kí àyè kó sílẹ̀ fún wa láti ṣe ìfẹ́ ọkàn wa. Ah, ògo ní forúkọ ẹ lókè ọ̀run.
Hallelujah.
Gba ọpẹ́ wa. A fẹ́ máa tẹ̀síwájú nípele sí àárọ̀ yìí, Olúwa lágbára máa bá wa ká lọ. A bẹ̀ ọ́ ní Olúwa gún wá sí àárín wa. Àwa ti ṣe náà lé rẹ bára ilé Olúwa gba àkóso. Ẹni ọba tó ṣe bẹ̀rẹ̀ àti òpin, má ṣe fi ọmọ rẹ sílẹ̀. Ṣíṣe náà jẹ́ kó lọ láti ọ̀dọ̀ rẹ wá. Nígbà tá a bá wọn parí gbogbo lẹ́jọ́ ọpẹ́ ìgbó pẹ̀lú wa gan. Ńlá máa Jésù Kristi Olúwa wa.
Jehovah. Jésù Kristi. Máíkẹ́lì mímọ́. Ọlọ́run wa àti ẹlẹ́dàá wa. Gba ọpẹ́ wa. Gba ìyìn wa. À ń bẹ̀bẹ̀ fún ààbò rẹ tó péye, Olúwa dáàbò wá. Ìdílé náà ń bẹ níwájú rẹ, Olúwa dáàbò rẹ bò wọ́n. Àwọn ọmọ èso gbogbo èyí tí ó tẹ̀lé wọn wá sí tí ṣe ìlú òde ayé, bó ti débí láyọ̀, jẹ́ kó padà láyọ̀. Ewu ọ̀nà pamọ́. Ogun àkóbá, Olúwa bá wa ṣe bó. Àbámọ̀ kí ni mo wá ṣe, Ọlọ́run ìyanu, má jò ṣẹlẹ̀ sí wọn. Ààbò rẹ jẹ́ ó dájú lórí wa. Ààbò rẹ jẹ́ ó dájú lórí ilé wa. Òkú náà má jò jẹ́ òkú àkúfà. Láàrin ìjọ má jò jẹ́ òkú àkúfà. Láàrin ẹbí má jò jẹ́ àkúfà. Gbọ́ àdúrà wa. Má lè máa yìn ọ́. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa.
Jehovah.
Hey!
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Olú ìjọ mímọ́ Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà.
Kábíyèsí.
Ìbẹ̀rẹ̀ àti òpin ọwọ́ rẹ ló wà. Gba gbogbo ògo. Èyí tá a ṣe lónìí, gba gbogbo ògo. Ìpadà sílé wa, gba gbogbo ògo. Lórí gbogbo wa, gba gbogbo ògo. A ó máa yìn ọ́. Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù.
Yeah, yeah, hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Ẹjọ́ ìmọ́lẹ̀ méjì àná yẹn, olùṣọ́ alábàárẹ̀ bá wa kó ká kó síbi tí òkú wà. Ìmọ́lẹ̀ méjì tí a lò ní àná.
Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
A ó máa bẹ̀rẹ̀ ìsìn ìsìnkú ti àwọn màmá wa ó dá Celestial Ọláyẹmí Beatrice Gbẹ́kẹ̀lé Olúwa, tí wọ́n sùn nínú Olúwa, tí a sì ń ṣe ẹ̀sìn ìdágbére fún wọn báyìí. Àwọn bàbá wa province, Ìdíayé province, bàbá wa láti Èkó, wọ́n ti wà níbí. Ẹ jẹ́ kí a fi ara balẹ̀. Àwọn bàbá wa onílé PK àti gbogbo àwọn àgbààgbà olùṣọ́, wọ́n ti wà ní ìkàlẹ̀ tí a sì ti ń retí àwọn mìíràn. Orin 694, ká ṣiṣẹ́ fún ìwẹ̀nùmọ́ ẹ̀mí wa.
Ṣiṣẹ́ fún ìwé mọ́ ẹ̀mí wa, Olúwa fi lé wa pẹ̀lú wa. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fún ìjọ Jèhófà. Tí ọ̀run mímọ́. Ká ṣiṣẹ́ fún ìwé mímọ́ ẹ̀mí wa, wọ́n sì rántí lílọ lókè ọ̀run. Ká ṣiṣẹ́ fún ìwé mímọ́ ẹ̀mí wa, ká sì rántí lílọ lókè ọ̀run. Olúwa jọ̀wọ́ sọ̀kalẹ̀ sáàrin wa, ká wá fi lérí ìwé mímọ́. Wọ́n kò ràn wá lọ́wọ́. Kúrò nínú ìdánwò ayé. Káwa fi lè ṣẹ́gun ẹ̀mí èṣù. Ká ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́ mímọ́. Káwa fi lè ṣẹ́gun ẹ̀mí èṣù. Ká ṣiṣẹ́ pẹ̀lú ìfẹ́ mímọ́.
Kí a tẹ̀lé ọkàn wa bá fún àdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa ọ̀run, àwàdé àwa kò sí ẹlẹ́ṣẹ̀. Ènìyàn sáà ni wá, ẹ̀yin ni ẹ̀dá wa. Àdá ara wa sílẹ̀ níwájú yín ní ibi à ń ṣe ẹ̀sìn ìkẹyìn fún àwọn màmá wa. Ǹjẹ́ àwa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, àwa dáríjì wá. Ẹ wá yà wá sí mímọ́ nínú ẹ̀sìn tòní, ẹ̀gún àṣà wa. Ẹ jẹ́ kí ohun gbogbo kó lọ ní ìrọwọ́rọsẹ̀. Ògo ni forúkọ yín. Jésù Olúwa wa. Àdúrà Olúwa. Bàbá tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ fún rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lójoojúmọ́ lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Má bá wa sínú ìdánwò, gbà wá lọ́wọ́ Bílísì, torí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ. Ẹ jẹ́ kí a jókòó. Ní ojú ìwé wa 23 ní a wà fún Bíbélì kíkà. Alfaji ara ahe. Alfaji ara ahe. Alfaji ara ahe. Olúwa, wọ́n ni ó ti ń ṣe ibùjókòó wa láti ìrandíran. Kí a tó bí àwọn òkè ńlá, àti kí ìwọ kí ó tó dá ilẹ̀ òun ayé, àní láti ayérayé ìwọ ni Ọlọ́run. Ìwọ sọ ènìyàn dìbàjẹ́, ìwọ sì wí pé ẹ padà, ẹ̀yin ọmọ ènìyàn. Torí pé nígbà tí ẹgbẹ̀rún ọdún bá kọjá ní ojú rẹ, bí àná ni ó rí, àti bí ìgbà ìṣọ̀kan ní ọ̀run. Ìwọ gbé wọn lọ bí ẹni pé ní sísàn omi, ó dàbí koríko tó ń dàgbà sókè. Ní kùtùkùtù, ó ní àwọ̀ lára, ó sì dàgbà sókè. Ní àṣálẹ́, a ké lulẹ̀, ó sì rọ. Torí àwa di òbí nípa ìbínú rẹ, àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. Wọ́n ti gbé ẹsẹ̀ wa ka iwájú rẹ, ohun ìkọ̀kọ̀ wa ń bẹ nínú ìmọ́lẹ̀ iwájú rẹ. Torí ọjọ́ gbogbo yípo lọ nínú ìbínú rẹ, àwa lo ọjọ́ wa bí àlá tí. Bí ó ṣe pé nípa ti agbára, bí wọ́n bá tó 100 ọdún, agbára wọn làálàá ohun ìbìnújẹ́ ni. Torí pé a kì yóò pẹ́ ké kúrò, àwa sì fò lọ. Àní ó mọ agbára ìbínú rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ̀, bẹ́ẹ̀ ni ìbínú rẹ̀. Bẹ́ẹ̀ ni kí wọ́n kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa, kí àwa kí ó lè fi ọkàn wa sí ipa ọdún. Padà, Olúwa, yóò ti pẹ́ tó, yí ọkàn padà nítorí àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Fi àánú rẹ tẹ́ wa lọ́rùn ní kùtùkùtù, kí àwa kí ó lè máa yọ̀ àti kí inú wa kí ó lè máa dùn ní ọjọ́ gbogbo. Mú inú wa dùn bí iye ọjọ́ tí wọ́n ti pọ́n wa lójú àti iye ọdún tí àwa ti rí búburú. Jẹ́ kí iṣẹ́ rẹ kí ó hàn sí àwọn òdodo ọmọ ọ̀dọ̀ rẹ àti ògo rẹ̀ sí àwọn ọmọ wọn. Jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run kí ó wà lára wa, kí ìwọ kí ó sì fi ìdí ẹsẹ̀ wa múlẹ̀ lára wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ wa ni kí ìwọ kí ó fi ìdí rẹ̀ múlẹ̀. Àmín. Àwọn olùdíje nígbà tí a ó lọ nínú àdúrà ènìyàn mẹ́ta. Ẹni àkọ́kọ́, senior evangelist Adégbọ̀yìn. Ó fi ọ̀nà àdúrà ọpẹ́, àdúrà ní kúkúkú. Senior evangelist Adégbọ̀yìn, Ayélujára province. Ẹni kejì, evangelist UPT láti ìjọba CCC Alábọ̀ọ̀rọ̀ láti Èkó. Ẹni ẹ̀kẹta, super evangelist Ìpínlẹ̀ Mẹ́lọ̀, CCC Covenant Parish, Ayélujára province. Àdúrà.
Jehovah.
Jésù Kristi, Máíkẹ́lì mímọ́, ayérayé Ọlọ́run ọ̀run, àjìyìn àgbé yín ga. A dúpẹ́ wípé nítorí ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ayẹyẹ ìsìnkú ìyá wa yìí. A múra ìsìnkú náà, a sì ń ṣe ní ayọ̀ àti àlàáfíà. Ẹ ò jẹ́ kí Sátánì ó bá wa múra. Olúwa Ọlọ́run alágbára, gba ọpẹ́ wa. Àpáta ayérayé, gba ìyìn wa. Láti ìgbà tí ìyá náà ti papòdà, ohun aburú ẹ ò jẹ́ ó ṣẹlẹ̀ sí ìdílé náà. Bẹ́ẹ̀ ni ẹ ò jẹ́ kí aburú ó ṣẹlẹ̀ sí ìjọ Ọlọ́run tó fi sílẹ̀. Olúwa Ọlọ́run alágbára, gba ọpẹ́. Àpáta ayérayé, gba ìyìn. Gbogbo àwọn tí wọ́n wá láti ìrìn àjò, a dúpẹ́ nítorí tí wọ́n débí ní ayọ̀ àti àlàáfíà. Olúwa Ọlọ́run alágbára, gba ọpẹ́. Àpáta ayérayé, gba ìyìn. A fi ohun gbogbo lé ọ lọ́wọ́, Olúwa Ọlọ́run ọ̀run. Bàbá wa, ó máa bá wa lọ. Olúwa Ọlọ́run olóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ rẹ bàbá jẹ́ ó tó fún wa. Gbọ́ àdúrà wa láṣẹ ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
We thank thee for allowing us again to witness the burial ceremony of our dearly mother, that you made it a success. May honor and glory be unto your holy name. Father, we put everything before thee, which we know you are always by our side. As our mother is going on this spiritual journey into the spiritual realm, go along with her. May she not find any difficulties on her way. Baba, I so put the children before thee. Protect and guide them. The church is before thee. Stand by the church. The families are also before thee. Protect and guide them. Many left their various places to come down here for this burial ceremony. They got here safely. Baba, I put their journey back home. Let it be mercy journey in Jesus' name. Amen. And those of us who have come here, we have witnessed this occasion. Let joy and happiness be our portion as we are going back home. Amen. I also put the bereaved family before thee, those back home here. Baba, stand by them. Amen. Father, mother, you are always by their side. You will always guide the family. You will never put them to shame. You will always guide them, Baba. You will always protect them. You will always be their guidance. In every step they take, you always be with us. Baba, I also put the church before thee. Holy Mary Cathedral. Both of you have left us, but I know you are always behind us. Spiritually, you are always behind us. Physically, you are always behind us. And I know, as both of you have left us and you have gone into the spiritual realm, your glorious exit will always be a remembrance for all members of Celestial in Jesus' mighty name.
Jehovah, Jésù Kristi, Holy Michael. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìrìn àjò yìí. Màmá wa Ọláyẹmí Beatrice Gbẹ́kẹ̀lé Olúwa tí ìwọ pèsè ọ̀dọ̀ rẹ, Ọlọ́run Ọ̀ṣọ́fà, wá gba ọpẹ́ wa. Wá béèrè fún ìbùkún rẹ Ọlọ́run lẹ́yìn ìsìnkú yìí fún ẹbí, ará àti àwọn ọmọ pẹ̀lú ìjọ Ọlọ́run. Olúwa, jẹ́ ká dẹni ìbùkún. Ìrìn àjò yìí, wọ́n ní Ọlọ́run tí ó yé, torí pé kò sí nǹkan tí a lè ṣe, nítorí pé gbogbo nǹkan ó ń bẹ lọ́wọ́ rẹ. Àwa fẹ́ jẹ̀mú. Olúwa, gbọpẹ́ wa, bùkún wa lápapọ̀. Jẹ́ kí ìdí náà jẹ́ kó di ìbùkún. Àwọn ọmọ, jẹ́ kó rí ìbùkún. Ìjọ rẹ, jẹ́ kó rí ìbùkún. Gbogbo ọkàn náà, bí a bá ṣe tán tí a ń padà lọ, Ọlọ́run alágbára, máa sìn wá lọ. Jẹ́ kí ìlérí àti májẹ̀mú rẹ jẹ́ kó di mímú ṣẹ.
Ọlọ́run, ìyá bí ìyá, bàbá tí bí bàbá ti ṣíwájú. Nǹkan kan ni mo kàn fẹ́ ká mọ̀ ní wípé wọ́n ní ọmọ ló máa ń jogún òbí. Ẹ jẹ́ kí àwa ká wò látọjọ́ wékìpìn títí di àná dòní. Àwọn ọ̀rọ̀ tó ń sọ nípa màmá, Tá a bá lè mú ogún yẹn jẹ ń bẹ̀, kò bá da púpọ̀. Ìwà ló jẹ́ pàtàkì àti ìṣe. Ìyẹn ló máa mú orúkọ òbí, ló máa mú ìsinmi bá òbí. Èmi náà pàápàá mo kọ́ nínú ìwà yẹn. Wọ́n sì gbàgbọ́ wípé kò sóhun tí ẹ̀dá ṣe láyé tí kò ní gbèrè ẹ̀. Bó bá jẹ́ rere ni mo fi fẹ́ màmá àti bàbá, wọ́n ti lọ, ó kù èmi. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa ta jẹ́ ọmọ tí bàbá tọ́, tí màmá tọ́, ká jogún ìwà nínú ìwà màmá. Àlàáfíà Ọlọ́run yóò sì máa bá wa lọ.
Mi tí ga jù báyìí lọ. Bàbá bàbá Gbẹ́kẹ̀, wọ́n gbé mi lé màmá yìí lọ́wọ́. Wọ́n ní kì í ṣe Gbẹ́kẹ̀ la gbé ẹ fún ọ. Wọ́n ní ọmọdé yìí, kì í ṣe Gbẹ́kẹ̀ la gbé fún ọ, ìwọ la gbé fún ọ. Nígbà tó gbé mi dẹ́kọ̀ọ́, ní 1979, wọ́n tọ́jú mi, wọ́n ṣe bí ìyá, wọ́n gbìyànjú títí tí mo fi dàgbà. Wọ́n máa ń sábà pè mí lórúkọ kan, Bọ̀dá Tina. Tí èmi àtẹ̀gbọ́n mi bá ní conflict nígbà mi, wọ́n á kanlẹ̀kùn yàrá mi. Wọ́n ní Bọ̀dá Tina, ṣé ò ṣe bínú ni? Wọ́n ní ló ṣe ń bí mi, wọ́n ní fọwọ́ wọnú lẹ̀. Má bínú, bàbá ẹ ni. Má wàá rí pé bàbá ẹ ló ṣẹ̀ ẹ́, bí pé mi ni mo ṣẹ̀ ẹ́. A wá ṣe báyìí sílẹ̀ fún mi. Tó bá ti ṣe, ó dẹ̀ ti tán lómi. Màá tún máa ṣeré lọ. Tí mi bá tí ì jẹun, wọ́n máa mọ̀ pé mi tí ì jẹun. Ó dùn mí púpọ̀. A fẹ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn jù wá lọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má ṣe bàjẹ́. Fún àwọn ọmọ tí Ọlọ́run fi fún wọn, àwa ọmọ tí Ọlọ́run fi fún wọn, àtàwọn ọmọ ọmọ, lórúkọ Jésù Kristi, àní fọjọ́ ọlọ́jọ́ lọ. Dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi pátápátá. Orúkọ mi ni Assistant Venerable Superior Evangelist Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì Gbẹ́kẹ̀ Junior. Lórúkọ Jésù Kristi, nínú ọlá láàtúrẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run, ìfẹ́ tí ẹ fi hàn fún ìdílé mi, mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ìfẹ́ náà kò ní díbàjẹ́. Ilé yín pẹ̀lú arójú, ọ̀nà yín á tòrò. Inú mi dùn púpọ̀ nígbà tí mo rí bàbá ní òlànà tí mo débí, tí mo tún wo bàbá Noah tó tún ti join ní wá ń sìn, inú mi dùn púpọ̀. Bàbá, mo kí yín lórúkọ Jésù, ọjọ́ yín á dalẹ̀. Àti ẹ̀yin àgbààgbà náà pẹ̀lú tí mi lè dá gbogbo orúkọ pátápátá, mo gbé tẹ̀wọ̀n tẹ̀ tí bá fún yín, mo sì kí yín pé ẹ káàbọ̀ o. Ẹ ti ṣe ojú, ẹ ti ṣe ẹ̀yìn. Iṣẹ́ ìgbàgbọ́ lọ́wọ́ yín kò ní díbàjẹ́. Jésù Olúwa wa.
Thank you very much, sir. Ẹ jẹ́ kí a dìde, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn láti lọ sínú ìjẹ́wọ́ ìgbàgbọ́ ní àpapọ̀.
Jésù agbára wa. Hallelujah. Hallelujah. Ọmọ Ọlọ́run, mo ní hallelujah.
Hallelujah.
A ní sọ̀rọ̀ púpọ̀ nítorí wípé lánàá a ti wàásù. Ní ìlú Èkó náà wọ́n ti wàásù. Láti fẹ́ sọ lónìí. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ sọ, tí mo fẹ́ kéènìyàn dì mú ní ìrìn àjò ẹ̀kọ́ ìwé Ìfihàn orí 14 yẹn, ẹsẹ̀ 6 sí 13. Kókó tí mo fẹ́ ká dì mú níbẹ̀ ni wípé ẹgbẹ́ wo ló wà? Hallelujah. Ẹgbẹ́ wo ló wà? Tí mo bá dáhùn pé nílé ayé yìí tí o bá wà ní ẹgbẹ́ àwọn ọmọ ogun ọ̀run mímọ́, nígbà tí onítọ̀hún bá kú, a wá lọ sí ọ̀run, á darapọ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì mímọ́. Ṣùgbọ́n Ó wà láyé yìí, ó kàn ń ṣe bó ṣe wù ẹ́, ó ronú ara ẹ, ó tilẹ̀ lè dájú ṣáká irú ẹgbẹ́ tó wà. Ah! Aburú púpọ̀ o. Èmi ò fẹ́ kó o gbàgbé nǹkan tí Paul Apostoli sọ ní Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 1, kí ló wí?
Nítorí àwa mọ̀ pé.
Nítorí àwa mọ̀ pé.
Bí ilé àgọ́ wa ti ayé bá wó.
Bí ilé àgọ́ wa ti ayé yìí bá wó.
Àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run.
Gbọ́, àwa ní ibùgbé kan ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ilé tí a kò fi ọwọ́ kọ́.
Ilé tí a kò fi ọwọ́ kọ́.
Ti ayérayé.
Ti ayérayé nínú àwọn ọ̀run. Celestial Church of Christ. Ó wá sọ wípé ilé bá bá mi lókè ọ̀run. Ọ̀pọ̀
Ibùgbé ló wà níbẹ̀. Jésù wà níbẹ̀, áńgẹ́lì wà níbẹ̀. Wọ́n kọ́ mímọ́ hallelujah. Hallelujah mímọ́, hallelujah mímọ́, hallelujah mímọ́, hallelujah.
Òtítọ́. Bí a bá ń kọrin yẹn lọ, ó lèmi yóò ṣe rere, ó ní ìwọ náà yóò ṣe rere. Ó gbà wá nímọ̀ràn bí a ṣe ń lọ nílé ayé ìyá wa tó kù lẹ́yìn. Màmá wa yìí ò tún gbọ́ nǹkan tá à ń wí. Yes. Ṣùgbọ́n àwa tí a péjọ lónìí, a máa gbọ́ nǹkan tá à ń sọ. Kókó nǹkan tí mo mú jáde níbẹ̀ ni pé irú ẹgbẹ́ wo ló wà? Ẹgbẹ́ pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n Bíbélì sọ fún mi níwèé Psalm 119 verse 63, ó dá àwọn ọ̀rọ̀ yẹn níbẹ̀. Psalm 119 verse 63, kí ló wí? Psalm 119 verse 63, òun ló dá àwọn gbólóhùn ọ̀rọ̀ yẹn. Yes, 119 verse 63.
Ẹgbẹ́ gbogbo.
Gbọ́ mi, ìwọ tó wá síbí lónìí, màmá ti ń lọ báyìí. Mo fẹ́ kó o mọ irú ẹgbẹ́ tó wà. Tètè máa mọ̀ báyìí, màmá ti múra àti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ ogun ọ̀run tọ̀run mímọ́. Ẹ̀rí báwọn èèyàn ṣe wọ sùtánà. Ó fi hàn wípé àjọ ìjọ mímọ́ ló wà láyé. Yes. Ẹgbẹ́ gbogbo àwọn tí ń ṣe kí ni?
Ẹgbẹ́ gbogbo àwọn tó bẹ̀rù rẹ̀.
Mo fẹ́ ní ìrìn àjò nílé ayé yìí, mo fẹ́ kó bẹ̀rù Ọlọ́run. Ó ní ẹgbẹ́ gbogbo àwọn tí ń bẹ̀rù ẹ̀ ní èmi. Yes.
Àti àwọn tí ń pa
Àti àwọn tí ń pa ẹ̀kọ́ rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A kàn ń ṣe bó ṣe wù wá ni. A tẹ̀lé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀gbọ́n kan tí Paul Àpọ́sítélì sọ lẹ́ẹ̀kan. Ó ní bí àgọ́ ilé ayé yìí bá wó, ó lá ní ibùgbé kan ní ọ̀run.
Ilé tí a kò fọwọ́ kọ́.
Èèyàn lè ra mọ́tò nílé ayé, èèyàn lè bímọ nílé ayé, èèyàn lè kọ́ ilé. Àwọn mẹ́ta yìí lèèyàn gbàdúrà fún nílé ayé. Ṣùgbọ́n ṣé o rántí bí àgọ́ tiwa tilé ayé bá wó, àwa ní ibùgbé kan ní ọ̀run? Mo fẹ́ kó ronú lórí ẹ̀. Ẹgbẹ́ wo ló wà? Ẹni màmá yìí. Ẹ́ ìwé Ámósì orí 4 ẹsẹ̀ 12. Ẹ̀rí bó ṣe múra ní ayé yẹn, bí ò bá múra kó jókòó dáadáa nígbà tó wà láyé, oní kámẹ́rà ò ní ìyá bó ṣe yà yìí. Bá ṣe rí fọ́tò yìí lò, àní rí lò. Nítorí náà kó mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ bẹ́ẹ̀. Kí ló wí? Amos orí 4 ẹsẹ̀ 12, ó sọ gbọ́dọ̀ kan. Yes.
Nítorí náà.
Nítorí náà.
Báyìí ni èmi ò ṣe sí Ìwọ Ísírẹ́lì.
Báyìí lèmi ò ṣe sí ọ. Ìwọ àwa ló ń bá sọ̀rọ̀ yẹn o. Kàwé.
Àti nítorí tí èmi ò ṣe èyí sí ọ.
Èyí èmi yóò ṣe èyí sí ọ. Múra, múra, múra. Ǹjẹ́ ṣé amúra báyìí nígbà tá a wà láàyè, nígbà tá a wà lẹ́sẹ̀ wa méjì, nígbà tá a ti lójú méjì? Ṣé amúra? Ẹgbẹ́ wo la wà? Ká má bàa lọ jìnnà. Ẹyẹ èèyàn mi, ẹ wo ìwé Ìfihàn orí 14 yẹn láti ẹsẹ̀ 6 sí 9. Àwọn áńgẹ́lì mẹ́ta jáde wá níbẹ̀. Wọ́n wá polongo ìrere Ọlọ́run. Ẹgbẹ́ wo ló wà? Ṣé ìwọ ń polongo ọ̀rọ̀ Ọlọ́run báyìí? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run gbé inú ẹ báyìí? Nítorí náà, má gbàgbé o, ẹsẹ̀ 12, kí ló wí níbẹ̀? 12. Yes.
Níhìn ni sùúrù àwọn ènìyàn.
Gbọ́ mi, Gbogbo iṣẹ́ tí màmá ṣe, bàbá yìí sọ tiẹ̀ lánàá, iṣẹ́ tó ṣe sí òun.
Mímọ́.
Ṣùgbọ́n báyìí ẹsẹ̀ 12 ní ní sùúrù.
Àwọn ènìyàn mímọ́.
Àwọn èèyàn mímọ́, ẹgbẹ́ wo ló wà? Gbé wà, yes.
Àwọn tí ń pa òfin
Àwọn tí ń pa òfin Ọlọ́run mọ́ àti ìgbàgbọ́ Jésù Kristi.
àti ìgbàgbọ́
Ẹsẹ̀ 13, kí ló wí?
Mo sì gbọ́ ohùn kan
Mo sì gbọ́ ohùn kan látọ̀run wá wí fún mi pé Kọ̀wé rẹ̀.
Kọ̀wé rẹ̀.
Ó mà ṣe o, alábùkún ni fún àwọn òkú Celestial Church of Christ, ìwé Kọ́ríńtì kejì yẹn, orí 5 ẹsẹ̀ 10, ó ní gbogbo wa ni yóò dúró níwájú Olúwa.
Alábùkún fún àwọn òkú tí ó kú nípa ti Olúwa.
Àtiwé àti àgbà, a ó sì rojọ́ wọn. Gbogbo ẹlẹ́ṣẹ̀ ni wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹ̀ṣẹ̀ orúkọ Jésù lọ́gá wàdà ó sì ó sì
Hallelujah. Nítorí náà, Jésù ń pè ọ́ o. Ó ń pè ọ́, ó rán ọ létí ní wákàtí àtọ̀wọ̀ yìí wípé irú ẹgbẹ́ wo ló wà? Ṣé ẹgbẹ́ àwọn tí ń sin Kristi ni? Ṣé ẹgbẹ́ àwọn tí ń wọpa ni? Ṣé ẹgbẹ́ àwọn tí ń dàrú ni? Ṣé ẹgbẹ́ àwọn tí ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni? Ah! Ó lọ ìjọ wa kan lọ́jọ́ kan, ìjọ wa ni ìjọ Ajínrere Ẹlẹ́rìí Jèhófà. Wọ́n ní orúkọ rere. Ah! Nítorí náà, ẹgbẹ́ wo ló wà? Mo fẹ́ kó ronú lónìí, mo fẹ́ kó mú lọ. Ṣùgbọ́n sọ fún wa pé ó mọ̀ sórí 4 ẹsẹ̀ 12. Ó ní òun yóò ṣe sí ọ, ó ṣe ṣe sí màmá yìí. Nítorí náà, ilẹ̀ ò tí ì ṣú o, bàbá ọ̀gbọ́, bàbá ti padà lọ. Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7, ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 7, ó sọ gbọ́dọ̀ kan. Genesis orí 2 ẹsẹ̀ 7.
Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀
Olúwa Ọlọ́run ó fi erùpẹ̀ mọ́ ènìyàn.
Ó sì
Ó wá ní èémí ìyè sínú ẹ̀, á wá di alààyè ọkàn.
imú rẹ̀. Á sì di alààyè ọkàn.
Yes.
Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan.
Ó ti tó. Oníwàásù orí 12 ẹsẹ̀ 7, kí ló tún ìdáhùn ènìyàn? 12:7, Oníwàásù. Yes.
Nígbà náà ni
Nígbà náà ni gbọ́ erùpẹ̀ yóò padà di erùpẹ̀.
erùpẹ̀ yóò padà sí ilẹ̀ Bí ó ti wà rèé.
Màmá ń lọ lọ́wọ́ o, tí ń lọ báyìí o, ẹgbẹ́ wo ló wà? Ilẹ̀ ò tí ì ṣú o, ronú. Mo bẹ̀ yín, ìwé Róòmù orí 12 kí n parí ẹ̀. Romans 12 kí n parí ẹ̀. Ìwé Romans orí 12, mo bẹ̀ wá ní. Jésù agbára wa. Hallelujah. Hallelujah. Ọmọ Ọlọ́run, mo ní hallelujah.
Hallelujah.
A lè sọ̀rọ̀ púpọ̀ nítorí wípé lánàá a ti wàásù ní ìlú Èkó náà, wọ́n ti wàásù láti fẹ́ sọ lónìí. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ sọ, tí mo fẹ́ kéènìyàn ti mú ní ìrìn àjò ẹ̀kọ́, ìwé Ìfihàn orí 14 yẹn, ẹsẹ̀ 6 sí 13. Kókó tí mo fẹ́ ká dìmú níbẹ̀ ni wípé ẹgbẹ́ wo ló wà? Hallelujah. Ẹgbẹ́ wo ló wà? Tí mo bá dáhùn pé nílé ayé yìí, tí o bá wà ní ẹgbẹ́ àwọn ọmọ ogun ọ̀run mímọ́, nígbà tí onítọ̀hún bá kú, a wá lọ sí ọ̀run, á darapọ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì mímọ́. Ṣùgbọ́n ó wà láyé yìí, ó kàn ń ṣe bó ṣe wù ẹ́, ó ronú ara ẹ, ó tilẹ̀ lè dájú ṣáká irú ẹgbẹ́ tó wà. Ah! Aburú púpọ̀ o. Èmi ò fẹ́ kó gbàgbé nǹkan tí Paul Apostoli sọ ní Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 1, kí ló wí?
Nítorí àwa mọ̀ pé.
Nítorí àwa mọ̀ pé.
Bí ilé àgọ́ wa ti ayé bá wó.
Bí ilé àgọ́ wa ti ayé yìí bá wó.
Àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run.
Gbọ́, àwa ní Ibùgbé kan ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ilé tí a kò fi ọwọ́
Ilé tí a kò fi ọwọ́ kọ́.
Ti ayérayé.
Ti ayérayé nínú àwọn ọ̀run. Celestial Church of Christ. Ó wá sọ wípé ilé Bàbá mi lókè ọ̀run. Ọ̀pọ̀
Ibùgbé ló wà níbẹ̀. Jésù wà níbẹ̀, áńgẹ́lì wà níbẹ̀. Wọ́n kọ́ mímọ́, hallelujah. Hallelujah, mímọ́, hallelujah, mímọ́, hallelujah, mímọ́, hallelujah.
Òtítọ́. Bí a bá ń kọrin yẹn lọ, ó lèmi yóò ṣe rere, ó ní ìwọ náà yóò ṣe rere. Ó gbà wá nímọ̀ràn bí a ṣe ń lọ nílé ayé ìyá wa tó kù lẹ́yìn. Màmá wa yìí ò tún gbọ́ nǹkan tá à ń wí. Yes. Ṣùgbọ́n àwa tí a péjọ lónìí, a máa gbọ́ nǹkan tá à ń sọ. Kókó nǹkan tí mo mú jáde níbẹ̀ ni pé irú ẹgbẹ́ wo ló wà? Ẹgbẹ́ pọ̀ níríṣiríṣi, ṣùgbọ́n Bíbélì sọ fún mi ní ìwé Psalm 119 verse 63, ó dá àwọn ọ̀rọ̀ yẹn níbẹ̀. Psalm 119 verse 63, kí ló wí? Psalm 119 verse 63, òun ló dá àwọn gbólóhùn ọ̀rọ̀ yẹn. Yes, 119 verse 63.
Ẹgbẹ́ gbogbo.
Gbọ́ mi, ìwọ tó wá síbí lónìí, màmá ti ń lọ báyìí. Mo fẹ́ kó o mọ irú ẹgbẹ́ tó wà. Tètè máa mọ̀ báyìí, màmá ti múra àti darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ ogun ọ̀run tọ̀run mímọ́. Ẹ̀rí báwọn èèyàn ṣe wọ sùtánà. Ó fi hàn wípé àjọ ìjọ mímọ́ ló wà láyé. Yes. Ẹgbẹ́ gbogbo àwọn tí ń ṣe kí ni?
Ẹgbẹ́ gbogbo àwọn tó bẹ̀rù rẹ̀.
Mo fẹ́ ní ìrìn àjò nílé ayé yìí, mo fẹ́ kó bẹ̀rù Ọlọ́run. Ó ní ẹgbẹ́ gbogbo àwọn tí ń bẹ̀rù ẹ̀ ní èmi. Yes.
Àti àwọn tí ń pa
Àti àwọn tí ń pa ẹ̀kọ́ rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A kàn ń ṣe bó ṣe wù wá ni. A tẹ̀lé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀gbọ́n kan tí Paul Àpọ́sítélì sọ lẹ́ẹ̀kan. Ó ní bí àgọ́ ilé ayé yìí bá wó, ó lá ní ibùgbé kan ní ọ̀run.
Ilé tí a kò fọwọ́ kọ́.
Èèyàn lè ra mọ́tò nílé ayé, èèyàn lè bímọ nílé ayé, èèyàn lè kọ́ ilé. Àwọn mẹ́ta yìí lèèyàn gbàdúrà fún nílé ayé. Ṣùgbọ́n ṣé o rántí bí àgọ́ tiwa tilé ayé bá wó, àwa ní ibùgbé kan ní ọ̀run? Mo fẹ́ kó ronú lórí ẹ̀. Ẹgbẹ́ wo ló wà? Ẹni màmá yìí. Ẹ́ ìwé Ámọ́sì orí 4 ẹsẹ̀ 12. Ẹ̀rí bó ṣe múra ní ayé yẹn, bí ò bá múra kó jókòó dáadáa nígbà tó wà láyé, oní kámẹ́rà ò ní ìyá bó ṣe yà yìí. Bá ṣe rí fọ́tò yìí lò, àní rí lò. Nítorí náà kó mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ bẹ́ẹ̀. Kí ló wí? Amos orí 4 ẹsẹ̀ 12, ó sọ gbólóhùn kan. Yes.
Nítorí náà.
Nítorí náà.
Báyìí ni èmi ò ṣe sí Ìwọ Ísírẹ́lì.
Báyìí lèmi ò ṣe sí ọ. Ìwọ àwa ló ń bá sọ̀rọ̀ yẹn o. Kàwé.
Àti nítorí tí èmi ò ṣe èyí sí ọ.
Èyí èmi yóò ṣe èyí sí ọ. Múra, múra, múra. Ǹjẹ́ ṣé a múra báyìí nígbà tá a wà láàyè, nígbà tá a wà lẹ́sẹ̀ wa méjì, nígbà tá a ti lójú méjì? Ṣé a múra? Ẹgbẹ́ wo la wà? Ká má bàa lọ jìnnà. Ẹyẹ èèyàn mi, ẹ wo ìwé Ìfihàn orí 14 yẹn láti ẹsẹ̀ 6 sí 9. Àwọn áńgẹ́lì mẹ́ta jáde wá níbẹ̀. Wọ́n wá polongo ìrere Ọlọ́run. Ẹgbẹ́ wo ló wà? Ṣé ìwọ ń polongo ọ̀rọ̀ Ọlọ́run báyìí? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run ń gbé inú ẹ báyìí? Nítorí náà, má gbàgbé o, ẹsẹ̀ 12, kí ló wí níbẹ̀? 12. Yes.
Níhìn ni sùúrù àwọn ènìyàn mímọ́.
Gbọ́ mi. Gbogbo iṣẹ́ tí màmá ṣe, bàbá yìí sọ tiẹ̀ lánàá, iṣẹ́ tó ṣe sí òun. Ṣùgbọ́n báyìí ẹsẹ̀ 12 ní níhìn ni sùúrù.
Àwọn ènìyàn mímọ́.
Àwọn èèyàn mímọ́, ẹgbẹ́ wo ló wà? Gbé wà. Yes.
Àwọn tí ń pa òfin
Àwọn tí ń pa òfin Ọlọ́run mọ́ àti ìgbàgbọ́ Jésù Kristi.
àti ìgbàgbọ́
Ẹsẹ̀ 13, kí ló wí?
Mo sì gbọ́ ohùn kan láti ọ̀run wá.
Mo sì gbọ́ ohùn kan Látọ̀run wá wí fún mi pé Kọ̀wé rẹ̀.
Kọ̀wé rẹ̀. Alábùkún fún àwọn
Ó mà Ṣe o, alábùkún ni fún àwọn òkú Celestial Church of Christ.
tí ó kú nípa ti Olúwa.
Ìwé Kọ́ríńtì kejì yẹn, orí 5 ẹsẹ̀ 10, ó ní gbogbo wa ni yóò dúró
níwájú
Olúwa. Àti ewé àti àgbà, a ó sì rojọ́ wọn. Gbogbo ẹlẹ́ṣẹ̀ ni wọ́n sì kùnà ọ̀pọ̀ rẹ̀. Ẹlẹ́ṣẹ̀ orúkọ Jésù lọ́gá wà lọ sí ọ sí
Hallelujah. Nítorí náà, Jésù ń pè ọ́ o. Ó ń pè ọ́, ó rán ọ létí ní wákàtí àtọ̀wọ̀ yìí wípé irú ẹgbẹ́ wo ló wà? Ṣé ẹgbẹ́ àwọn tí ń sin Kristi ni? Ṣé ẹgbẹ́ àwọn tí ń wọpa ni? Ṣé ẹgbẹ́ àwọn tí ń dàrú ni? Ṣé ẹgbẹ́ àwọn tí ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni? Ah! Mo lọ ìjọ wa kan lọ́jọ́ kan, ìjọ wa ni ìjọ ajínrere ẹlẹ́rìí Jèhófà, wọ́n ní orúkọ rere. Ah! Nítorí náà, ẹgbẹ́ wo ló wà? Mo fẹ́ kó ronú lónìí, mo fẹ́ kó mú lọ. Ṣùgbọ́n sọ fún wa pé ó mọ̀ sórí 4 ẹsẹ̀ 12, ó ní òun yóò ṣe sí ọ ó ṣe ṣe sí màmá yìí. Nítorí náà, ilẹ̀ ò tí ì ṣú o, bàbá ọ̀gbọ́, bàbá ti padà lọ. Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7, ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 7, ó sọ gbọ́dọ̀ nǹkan. Genesis orí 2 ẹsẹ̀ 7.
Olúwa Ọlọ́run.
Olúwa Ọlọ́run ó fi erùpẹ̀ mọ́ ènìyàn.
sì fi erùpẹ̀ Ó sì
Ó wá ní èémí ìyè sínú ẹ̀, àwa di alààyè ọkàn. Yes.
Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan.
Ó ti tó. Oníwàásù orí 12 ẹsẹ̀ 7, kí ló tún ìdáhùn ẹ̀rù yẹn? 12:7, Oníwàásù. Yes.
Nígbà náà ni
Nígbà náà ni gbọ́ erùpẹ̀ yóò padà di erùpẹ̀.
erùpẹ̀ yóò padà sí ilẹ̀ Bí ó ti wà rèé.
Màmá ń lọ lọ́wọ́ o, tí ń lọ báyìí o, ẹgbẹ́ wo ló wà? Ilẹ̀ ọtí ṣú o, ronú, mo bẹ̀ yín. Ìwé Róòmù orí 12 kí n parí ẹ̀. Romans 12 parí ẹ̀. Ìwé Romans orí 12, mo bẹ̀ wá ní. Tẹ́wọ́gbà Jésù Olúwa wa.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run olórí ọ̀fẹ́, a ti gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ìrìn àjò ìsìnkú tí a ń ṣe lọ́wọ́. Bàbá, ọ̀rọ̀ rẹ tí a gbọ́ náà lónìí di kó yè nínú ayé wa.
Àmín.
A ti.
Hallelujah. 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 Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi. Ẹ ṣe é sà o. Ẹ kú àdúró tì o. Ojú òní tì yín o. Ẹ pẹ́ fún wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi o. Ilé yẹn á rojú o. Ọ̀nà yẹn á ráyè o. Ọmọ rere á gbẹ̀yìn gbogbo wa o. Ní tìyá wa tó sùn nínú Olúwa, ìyá dáadáa mi. Tó bá pe ìyá nínú èèyàn 10, màá mú ìyá yìí ní nọ́mbà wa fún ìyá tó kọ nígbà tí bàbá wa wà láyé. Lẹ́yìn ìgbà tí bàbá wa tún lọ sùn sáyà Kristi Olùgbàlà, ìyá yìí ò tún fi gbogbo àwọn ọmọ ìjọ sílẹ̀. Tí ìyá Yàdò bá ti rí èèyàn kan ní Sunday yìí, tó bá máa di Sunday tó ń bọ̀, kí ló dé tí mi rí ẹ̀yà bòye? Ṣé mo ṣe fẹ́ ṣèjọ lábọ̀rọ̀ rẹ? Màá fẹjọ́ ẹ̀sùn bàbá gbàkẹ́ o, ó gbọ́dọ̀ má wá o, kí ló tún ṣẹlẹ̀? Kí ló dé? Màá ní ẹlẹ́dẹ̀ẹ́ fi mí sílẹ̀, fi mí sílẹ̀, mi wá. Tó bá yá, ìyá bóyè má bínú, tí o tún ti ń bínú ni, jọ torí Ọlọ́run, ṣé kí n máa retí ẹ ní Sunday? Máa pe bàbá Ayọ̀délé o, máa ní ẹ pé bàbá, màá lèmi náà máa ṣàlàyé tèmi fún bàbá. A ní má bínú, mo tún bẹ́ẹ̀ ni, mo tún bẹ́ẹ̀ ni, àtúpa fóònù. Tó bá tún yá, ìyá bóyè tó ti gbọ́ ọkọ̀ tí mo sọ, màá ní mo ti gbọ́. Bó ṣe ń ṣe sí mi, bẹ́ẹ̀ náà ló ṣe sí gbogbo ọmọ ọjọ́. Ọmọ ọjọ́ pátá tí ayájò bá rí lọ́sẹ̀ kan, ìyá yóò kí sí mi. Tí àwọn ọmọ ìjọ bá lọ fún Ààbò tó bá jíṣẹ́ ààbò, gbogbo wa la wà níbí. Ẹni tó bá ní owó tó máa fi wá sí ààbò àti nǹkan tó máa rà, ìyá dàda ni kò máa bọ̀. Á lóun máa fún oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́, ìyá yìí máa ṣe á fún onítọ̀hún. Ihun tó máa fi ṣiṣẹ́ ààbò tó wá ṣe, ìyá yìí máa ṣe. Mo dẹ̀ gbàládùra, iwájú tó dojúkọ kò ní bàjẹ́ o, ẹ̀yìn tó fi sílẹ̀ kò dẹ̀ ní bàjẹ́. Gbogbo ìjọ alábàárọ̀ àti ìjọ Holy Mary Cathedral tún kò ní dàrú lórúkọ Jésù. Gbogbo ìjọ tó dẹ̀ wá bá wa ṣe ayẹyẹ tìyá wa lónìí, wọ́n délé láyọ̀ àtàlàáfíà o. Ọlọ́run ò ní sòkúya ìlókun àkúfà o. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ fi sílẹ̀, ọfà yóò ní bà wọ́n lórúkọ Jésù. Jésù Olúwa wa.
Hallelujah. Àsìkò ti lọ. Kété lẹ́yìn ìgbà tó bá sọ̀rọ̀ àwọn ẹbí àti àwọn ọmọ, wọn á wo ìyá wọn for the last time. Lẹ́yìn close, ọ̀rọ̀ àgbà. Ibi tí alábọ̀ọ̀rọ̀ wà yẹn, àkìtàn ni. Senior brother wa, late Gbẹ́kẹ̀lé Olúwa Akin. Akin la máa ń pè wọ́n, ó pẹ́ kí n tó mọ full name wọn. Hallelujah. This ìyá tó sùn yẹn, as at 82, Alábàárọ̀ was a shamble.
In shambles, exactly.
Àkìtàn ńlá. Alàgbà yẹn, a rò pé òun àti Stephen, there's somebody called Stephen. Eh? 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 Àwọn tá a mọ̀ ní àbúrò bàbá Gbẹ́kẹ̀lé. But outside Ondo State, Ìkálẹ̀, Ìlàjẹ, anywhere tá a bá ti bára wa, kò sí dichotomy. Tí a bá padà sílé, lẹ máa mọ̀ pé eléyìí Ìkálẹ̀, eléyìí Ìlàjẹ. But outside here, ọmọ ìyá mi. For that, bàbá Gbẹ́kẹ̀ àti èmi as a person, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n máa ń pè wọ́n. That was why nígbà tí bàbá Gbẹ́kẹ̀ papòdà, I came all the way from Oyo State. And ìyá tó sùn bẹ̀ yẹn, right from that 82, ó stand pẹ̀lú bàbá Gbẹ́kẹ̀. Àti time pàápàá ò tẹ̀lé mọ̀ bóyá ìyàwó wọn ni àbí àbúrò wọn. You won't know. You hardly know. Láì jẹ́ pé wọ́n sọ fún ẹ, you won't know. Gbogbo àwọn àbúrò mi tó wà bẹ̀rẹ̀, ẹni tó close mọ́ mi dáadáa, tó mọ̀ mi dáadáa, and you are very senior. Àwọn tó kù bóyá wọ́n mọ̀ mi dáadáa. Because lẹ́yìn ìgbà tá a ti kúrò ní Ajégúnlẹ̀, we all started from Osho Drive, Ibafon, down to Orile, down to Tolu. Hallelujah. And àwọn ìwà tí bàbá yín àti ìyá yín hù, I want you to take that as a lesson. As a lesson. And gbogbo àwa olùṣọ́ àgùntàn tá a wà níbí bákan náà, I want you to take that as a lesson. Kò sí ẹ̀ṣẹ̀ kan tá a lè ṣe ara wa. Ẹ̀gbọ́n Gbẹ́kẹ̀ will always tell you, má bínú àbúrò mi. Once you tell him your grievances. Tó bá ṣẹ̀ wá, tí a bá ti tún rí, ẹsẹ̀ má bínú sà. So I want every shepherd tí wọ́n wà níbí àti àwọn ọmọ àti gbogbo èèyàn tó wà níbí, ilé ayé yìí àfọwọ́bà fi sílẹ̀ ni. It's vanity upon vanity, all is vanity. Ìgbà tí a wà láyé ń sìn, gẹ́gẹ́ bí oníwàásù ṣe sọ, òun la wúlò fún ara wa. Òun la wúlò fún ara wa. And nígbà tí a fẹ́ gba assistant venerable, nígbà tí mo wà níbẹ̀, mi rí senior brother mi ní ẹ̀gbọ́n Gbẹ́kẹ̀. You can remember, you were with him. Èmi ni mo pè wọ́n pé, "Ah, wọ́n máa fẹ́ fún wa lóyè. Níbo lẹ wà?" Wọ́n láwọn wà ní Ìmẹ̀kọ.
Ẹ sáré máa bọ̀. And he came. Otherwise, wọn ò bá miss ẹ. Tó bá pẹ́ àwọn ni, tó bá pẹ́ wọ́n wà láyé, nǹkan tí mo sọ Yorùbá dùn. So I want to appeal to everybody that are here. Ẹ̀yin ọmọ ìyá mi pátápátá, ohunkóhun yòówù kí a ní as a grievances against ourselves, let us drop it. Ẹ jẹ́ kí a mú example lára ìyá yẹn àti late Gbẹ́kẹ̀lé Olúwa Akin. Let's love ourselves. Let's have that total love and let's work for Christ. The work for Christ, èrè ẹ̀ náà lẹ rí i. Ó yẹ kí èmi àtàwọn olùṣọ́àgùtàn yìí kí a wà ní burial Deborah Ọ̀ṣọ́fà. She's very, very close to us. But Ìlàjẹ máa ń sọ pé ilé nù sí. Hallelujah. Tẹnitẹni, no matter how, èmi pẹ̀lú late Gbẹ́kẹ̀, your father, a máa ń prefer láti tún ilé ṣe ju tún ìta lọ ṣe lọ, because ilé làbọ̀ sinmi oko. So that is why I'm here. That's why the shepherds are here. The clergies are here. Àwọn bàbá yìí, we are used to ourselves ní Àjẹgúnlẹ̀ àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ ojú tí mo rí yìí. Not here, kì í ṣe bí láti ríra wa all the way far, but today look at it. Are you with me? So gbogbo àwọn olùṣọ́àgùtàn tí ẹ̀dẹ̀ rí yìí tí wọ́n dìde wá yìí, take them as your family. Tí wọ́n bá ní nǹkan kan ṣe, tẹ́ bá ti gbọ́, ẹ débẹ̀. Your father love everybody. He is a very peaceful somebody. Kò fẹ́ acrimony and he does not want you to tell lies. That's one thing with us. Tó bá ti ṣe nǹkan, sọ fún. Tó bá tẹ̀ ní sọ́ńtà, that's why tí ìpínlẹ̀ fi mọ́ra wa púpọ̀ jù. Màá ní ibi ìlọ̀rọ̀ rí o, ṣùgbọ́n bàbá ti tó ìta, màá change ọ̀rọ̀ yẹn. That's how it is. Then bàbá Gbẹ́kẹ̀, ẹ máa rántí pé dáàdì ẹ máa sọ pé òun ò lè jà, ṣùgbọ́n òun ní àbúrò tó gbójúlé. He always say that to all of you. Ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹni. Because ibi tó bá ti dé, tó bá ti fẹ́ cheat ẹ̀ ní pastoral, máa ní ẹ̀sà kò rí bẹ́ẹ̀. Báyìí ni bọ́dà mi ò lè jókòó tiẹ̀ má sọ̀rọ̀. So I will speak. I am appealing to every one of you that are here. Ìfẹ́ ni ohun gbogbo. Let us love ourselves. No acrimony, and let us walk in peace. This world is just vanity upon vanity. Mo máa ń sọ pé oye ọdún tí mo ti lò lé ayé ń sìn mi lè lo orú ẹ̀ kí n tó kú. Kì í ṣe pé because ilé ayé yòókù fún làálàá àti wàhálà. So I can't spend as much as at the time tí, I'm sorry, pé tí bàbá Gbẹ́kẹ̀ fi kú, I never expected him to die. I am an instrumental sí tí wọ́n fi gbé lọ sí Olówó single-handedly. I appeal to the pastor, you are aware. Ọ̀tá pọ̀, they go against him, they can't against him, wọ́n ní ó wà against pastor.
Ó dàbọ̀ ẹ̀rí àlọ́. Ẹ̀rí àlọ́ ó dàbọ̀. Ó dàbọ̀ ẹ̀rí àlọ́. Ẹ̀rí àlọ́ ó dàbọ̀. Àwọn tó sìn bàbá dé ìlú ògo. Àwọn tọ̀run kí wọ́n. Àwọn tọ̀run kí wọ́n. Àwọn tọ̀run kí wọ́n. Káàbọ̀ sílé ògo. Àwọn tọ̀run kí wọ́n. Àwọn tọ̀run kí wọ́n. Ọláyẹmí. Àwọn tọ̀run kí wọ́n. Káàbọ̀ sílé ògo. Àwọn tó sìn bàbá dé ìlú ògo. Àwọn tọ̀run kí wọ́n. Àwọn tọ̀run kí wọ́n. Ó, àwọn tọ̀run kí wọ́n. Káàbọ̀ sílé ògo. Ó dàbọ̀ ẹ̀rí àlọ́. Ó Beatrice o, ẹ̀rí àlọ́ ó dàbọ̀. Mo dágbére fún ẹ o, ó dàbọ̀ ẹ̀rí àlọ́. Bíámi o, ẹ̀rí àlọ́ ó dàbọ̀. Aya Kẹ́ńgbòlúgbé o, ó dàbọ̀ Ẹ̀rí àlọ́, ẹ̀rí àlọ́, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Hánà ṣèrántí rẹ̀ o, ó dàbọ̀, ẹ̀rí àlọ́. Àánú ṣèrántí rẹ̀ o, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Joseph dágbére fún ẹ màmá, ó dàbọ̀, ẹ̀rí àlọ́. Olúwa ṣẹ́gun dágbére o, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Iye Gabriel dágbére fún ẹ o, ó dàbọ̀, ẹ̀rí àlọ́. Ó di mọ́yọ́ kí ẹ, ó dàbọ̀ Yẹmi ó, ẹ̀rí àlọ́, ó dàbọ̀. Ó dàbọ̀ màmá.
Hallelujah.
Ọ̀run re.
Kò gbúdọ̀ gbé fo, ó gbúdọ̀.
Kándù yẹn ó yẹ kó fi sí kó tó lọ.
Kándù yẹn jọ torí
Ẹ wọ́n ti ń bọ̀, wọ́n ti lọ mú wa, wọ́n máa fi sí. Ó ṣe pàtàkì. Kí wọ́n tó kó yẹ̀pẹ̀ kankan sí, ẹ má ti kó sí ọjọ́.
Ọ̀gá ẹ má ti pẹ́. Bẹ́ẹ̀ kọ́ kó kándù yẹn dé wọn tí kò sẹ́lómi mọ́. So ti tẹ́ kò.